Ọjọ́ 29 oṣù kẹta ọdún 1952 ni wọ́n bí Bọ́lá Ahmed Adékúnlé Àkànbí Tinubu sínú ìdílé Alàgbà Rafiu Tinubu àti Alhaja Abibatu Mogaji. Tinubu lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ St John's Primary School tó wà ní Arọlọ́yà lágbègbè Lagos Island, ìyẹn nípínlẹ̀ Èkó. Lẹ́yìn eléyìí, Tinubu mà tó lọ síléèwé Children's Home School tó wà nílùú Ìbàdàn, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn èyí, Tinubu tẹ̀síwájú lọ síléèwé Richard J. Daley College tó wà ní ìlú Chicago, ìyẹn lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn, kó tó kàwé gboyè nínú ìmọ̀ ìṣirò, ìyẹn accounting, níléèwé Chicago State University tó wà lamẹ́ríkà lọ́dún 1979. Lẹ́yìn èyí, Bọ́lá Tinubu jáde níléèwé, ó ṣiṣẹ́ ní oríṣiríṣi iléeṣẹ́ ńláńlá lamẹ́ríkà, ìyẹn àwọn iléeṣẹ́ bíi Arthur Andersen, Deloitte and GTE Service Corporation. Lọ́dún 1983, Bọ́lá Tinubu máa padà sí Nàìjíríà. Iléeṣẹ́ epo rọ̀bì, ìyẹn Mobil Oil Nigeria, ló máa darapọ̀ mọ́, níbi tó di padà di ọ̀gá. Lọ́dún 1991, Bọ́lá Tinubu darapọ̀ mọ́ òṣèlú nígbà tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP, tó sì jẹ́ pé lọ́dún 1992 ẹni wọ́n dìbò yàn án láti ṣojú agbègbè Lagos West nílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè yìí. Lẹ́yìn tí wọ́n fagilé ètò ìdìbò ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, June 12, 1993, èyí tó gbé olóyè MKO Abiola wọlé, Tinubu náà darapọ̀ mọ́ ẹgbẹ́ tó ń jìjàǹgbara fún ẹ̀tọ́ Abiola, ìyẹn NADECO, tí wọ́n jọ dá sílẹ̀, tó sì jẹ́ pé ipa ńlá nǹkan ni ìní Tinubu kó láti jà fún ẹ̀tọ́ MKO Abiola, pàápàá lọ́wọ́ ọ̀gágun Sani Abacha. Tá bá ń sọ̀rọ̀ pa owó níná lórí ẹgbẹ́ NADECO àti láti gba ẹ̀tọ́ Abiola fún un, Aṣíwájú Bọ́lá Tinubu ló mà fẹ́ ná owó jù. Kódà tá a bá ti yọwọ́ olóògbé bàbá ní Alfred Rewane, Aṣíwájú Bọ́lá Tinubu la tún lè fẹ́ ní ó ná owó jù lórí ẹgbẹ́ NADECO láti gba ẹ̀tọ́ olóògbé MKO Abiola fún un. Ipa tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń kó lórí ẹ̀tọ́ Abiola yìí, inú màmú kó jẹ́ kí Abacha kó máa lépa ẹ̀mí ẹ̀. Èyí ló sì fà á tí Bọ́lá Tinubu fi sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí Abacha ń fi ikú wá kiri lọ́dún 1994. Ọdún 1998 ni Bọ́lá Ahmed Tinubu padà sí Nàìjíríà lẹ́yìn tí ọ̀gágun Sani Abacha tó kú lọ́dún 1998. Kí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó ọdún 1999 tó wáyé, ògbónágbòǹgbò ẹ̀mọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá, èyí tí wọ́n ń pè ní AD, mà ní Bọ́lá Tinubu. Bẹ́ẹ̀ làwọn bíi olóògbé Ibrahim Adésànyà, olóyè Ayọ̀ Adébánjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n jẹ́ aṣíwájú fún un. Ṣùgbọ́n lọ́dún 1999, lẹ́yìn tí Bọ́lá Ahmed fi ẹ̀yìn olóògbé Fúnṣọ́ Williams àti ọ̀gbẹ́ni Wahab Dosunmu tó fẹ̀yìn wọn janlẹ̀ níbi ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú AD, Bọ́lá Tinubu mà di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2023. Ṣé orí tí yóò jọba láti inú agogo ọdẹ ló mà ti ń wà. Láti ìgbà tí Bọ́lá Tinubu ti di gómìnà ìpínlẹ̀ Èkó ló mà ti bẹ̀rẹ̀ sí ní máa ja ogun òṣèlú o. Òun àti ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, olóyè Olúṣẹ́gun Matthew Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, ìní àmà kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà nígbà tí Ọbásanjọ́ tó gbẹ́sẹ̀ lé àwọn owó ìjọba ìbílẹ̀ tó tọ́ sí Èkó, nígbà tí Bọ́lá Tinubu tó fẹ́ dá àwọn ìjọba ìdàgbàsókè ìbílẹ̀ sílẹ̀, Local Council Development Area, LCDA. Wàhálà kékeré mà kọ́ lọ̀rọ̀ ìdálẹ̀ láàrin Ọbásanjọ́ àti Tinubu. Kódà àsìkò kan wà, Bọ́lá Tinubu lòun fẹ́ ṣe dáadáa fún ìpínlẹ̀ Èkó, ó lóun fẹ́ kí ìpínlẹ̀ Èkó máa dá ṣe iná ara wọn, kí wọ́n lè máa ní iná ní ọjọ́ 24 láàrin ọjọ́ kan, àyún 24 hour electricity power supply. Ṣùgbọ́n òun lóye Olúṣẹ́gun Ọbásanjọ́ kò jẹ́ kí àlá Bọ́lá Tinubu kó wá sí ìmúṣẹ o. Lọ́dún 2023, Ọbásanjọ́ nípasẹ̀ igbákejì Alhaji Abubakar Atiku, ó gbìyànjú láti gba gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá tí ẹgbẹ́ òṣèlú AD Bọ́lá Tinubu ń ṣàkóso. Ṣùgbọ́n bí ogun náà ṣe le tó, nínú àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ti ẹgbẹ́ òṣèlú AD, Bọ́lá Tinubu nìkan lógun Ọbásanjọ́ kò máa gbé lọ o. Bọ́lá Tinubu jáwé olúborí, ó sì ṣe sáà kejì, ó wọlé sáà kejì lọ́dún 2023.
Nígbà tí Bọ́lá Tinubu wọlé gómìnà fún sáà kejì lọ́dún 2023, ìgbà náà ló bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ tó fẹ́ di àfọ̀bàjẹ́ àti bàbá òṣàlẹ̀ òṣèlú ní ilẹ̀ Yorùbá. Èyí ló máa jẹ́ kí Bọ́lá Tinubu kó máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn olóṣèlú táyé ò tiẹ̀ mórúkọ wọn tẹ́lẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣèrànlọ́wọ́ fún wọn pé káwọn náà lọ́ọ́ dèèyàn, káwọn náà lọ́ọ́ dèèyàn pàtàkì ní ìpínlẹ̀ wọn. Lára àwọn tí Bọ́lá Tinubu tó fà dìde tó ní káwọn náà lọ jẹ́ èèyàn ní ìlú wọn, tó bẹ̀rẹ̀ sí ní máa jàfẹ́tọ̀ọ́ wọn fitafita, ó mà ní kọmíṣánná fún ọ̀rọ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Aṣíwájú Bọ́lá Tinubu olómàsọ Arẹ́gbẹ́ṣọlá di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tí ilé-ẹjọ́ tó bá gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ gómìnà Ọlágúnsóyè Oyinlọ́lá ti ẹgbẹ́ òṣèlú PDP. Yàtọ̀ sí èyí, Aṣíwájú Bọ́lá Tinubu kò mà tún dúró sórí eléyìí, ó tún fò fẹ̀rẹ̀, ó di ìpínlẹ̀ Ògùn. Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn ìní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló máa fàdédé láti ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ bàbá náà ṣiṣẹ́ takuntakun, tó sì padà rí i pé Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn ó padà di gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2011. Èyí mà nìkan kọ́, Aṣíwọ́lá Bọ́lá Tinubu ó mà tó fò fẹ̀rẹ̀, ó di ìpínlẹ̀ Èkìtì. Ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tóun àti Tinubu ti jọ wà púpọ̀ lọ́dún pípẹ́, pàápàá lásìkò tí wọ́n ń jàjàǹgbara fún ẹ̀tọ́ olóògbé MKO Abiola, ìmàlà Aṣíwájú Bọ́lá Tinubu fà kalẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Nígbà tó fa Fáyẹmí sílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì láti di gómìnà, ìrìn àjò náà kò máa rọrùn rárá, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà, Aṣíwájú Bọ́lá Tinubu rí i pé Káyọ̀dé Fáyẹmí ó di gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Bọ́lá Tinubu kò máa dúró lórí eléyìí láti máa ran àwọn èèyàn lọ́wọ́. Àwọn gómìnà là ń sọ yìí, ọ̀pọ̀ àwọn ọ̀nàrẹ́bù sẹ́nẹ́tọ̀ ní Bọ́lá Tinubu fà kalẹ̀ tí wọ́n jẹ́ èèyàn tí wọ́n wọlé aṣòfin ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ àti ti Àbújá o. Gbàrà tí Tinubu ṣàṣeyọrí lẹ́kìtì, ó tún fò fẹ̀rẹ̀, ó dìpínlẹ̀ Ondo. Agbẹjọ́rò Bọ́lá Tinubu tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò tó súnmọ́ èèyàn, arákùnrin Rotimi Akérédolú, ìní Bọ́lá Tinubu máa padà ṣàtìlẹ́yìn fún láti di gómìnà ìpínlẹ̀ Ondo. Ṣùgbọ́n kó tó dàsìkò náà, Bọ́lá Tinubu ló máa gbé olóyè Ṣẹ́gun Mímíkò Ìrókò ti ìpínlẹ̀ Ondo, òun ló gbé dìde o. Òun ló jà fitafita láti sọ bàbá náà di gómìnà ìpínlẹ̀ Ondo. Lẹ́yìn tí Olúṣẹ́gun Mímíkò tó bá Bọ́lá Tinubu jà tí àárín wọn dàrú, ìní Bọ́lá Tinubu padà ṣàtìlẹ́yìn fún agbẹjọ́rò rẹ̀, amòfin Rotimi Akérédolú. Bó tilẹ̀ jẹ́ pé Rotimi Akérédolú kò kọ́kọ́ jáwé olúborí lásìkò tí Tinubu ṣàtìlẹ́yìn fún, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, Akérédolú padà di gómìnà ìpínlẹ̀ Ondo. Lásìkò tá a ṣe ń ṣe èyí lọ́wọ́, Rotimi Akérédolú òun sì ni gómìnà ìpínlẹ̀ Ondo. Bọ́lá Tinubu kò má tún dúró ní ìpínlẹ̀ Èkó tó wà, òun ló mà tó fa olórí àwọn òṣìṣẹ́ lásìkò tó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, ìyún amòfin Rájí Babátúndé Fáṣọlá, òun ló mà fà á sílẹ̀ tí Fáṣọlá tí kò rò pé òun lè di gómìnà láyé tó fi di gómìnà. Bọ́lá Tinubu kò dúró. Ìpínlẹ̀ tó gbẹ̀yìn ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ìpínlẹ̀ tó tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà. Bọ́lá Tinubu nípasẹ̀ adarí ẹ̀, aṣíwájú ẹ̀, ìyún olóògbé Lam Ọlápọ̀ Adésínà, wọ́n mà tó jọ fọwọ́sowọ́pọ̀, wọ́n jọ ń jà fitafita láti gba ẹgbẹ́ òṣèlú, láti gba ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ìjà náà kì í ṣe nǹkan tó rọrùn, nítorí alágbára ńlá ní bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Lámídì Àríyìbí Adédìbú. Ọ̀kan pàtàkì inú àwọn ọ̀rẹ́ Bọ́lá Tinubu ń di òṣèlú, Sẹ́nitọ̀ Abíọ́lá Isiaka Ajímọ̀bí tó ti dolóògbé lẹ́ni, ẹni Bọ́lá Tinubu máa fà kalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjà náà kò rọrùn. Arẹ́gbẹ́ṣọlá bá gómìnà Àlàó Akálà, ó bá wọn figagbága, ṣùgbọ́n kò sẹ́sọ rere o. Kó tó wá di ọdún 2011, Bọ́lá Tinubu ó mà ṣe ìrànlọ́wọ́, òun àti Abíọ́lá Ajímọ̀bí wọ́n jọ kówọ́pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni wọ́n gba ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP tí Abíọ́lá Ajímọ̀bí, tí kò sí ẹni tó ṣe sáà ọdún 8 rí ní ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì padà ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún sáà ọdún 8 èyí tó parí lọ́dún 2019. Bọ́lá Tinubu, lẹ́yìn tó ti sọ ọ̀pọ̀ àwọn èèyàn di èèyàn, tó ń sọ wọ́n di gómìnà káàkiri, kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan, ó mà tún kọjá sí àwọn apá ibòmíì tí ò ń ṣe ẹ̀yà Yorùbá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sì dúró sí tilẹ̀ Yorùbá náà. Lẹ́yìn èyí, Bọ́lá Ahmed Tinubu ó mà tún bẹ̀rẹ̀. Ó wò pé òun ti da afọbajẹ, òun ti ran ọ̀pọ̀ èèyàn lọ́wọ́, kóun náà kúkú kóun kọjá sí ipò òkè láti mú èròǹgbà rere ẹ̀ ṣẹ láti di ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ṣe pàtàkì, látọdún 2007 ní Bọ́lá Tinubu ti ń lé ipò ààrẹ. Kódà, ìròyìn tí kò fìdí múlẹ̀ ni pé ó fẹ́ ṣe igbákejì Alhaji Abubakar Atiku nínú ẹgbẹ́ òṣèlú ACN tí Aṣíwájú Bọ́lá Tinubu dá sílẹ̀ lọ́dún 2007. Ṣùgbọ́n nígbà tí èyí kò ṣeé ṣe, Bọ́lá Tinubu tún fẹ́ ṣe igbákejì ajagunfẹ̀yìntì Muhammadu Buhari lọ́dún 2015, lẹ́yìn tó kó ipa takuntakun, tó kó ipa tí kò ṣeé gbàgbé nínú ìtàn orílẹ̀-èdè yìí láti dá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, sílẹ̀. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ ẹ̀sìn tí ò fẹ́ ṣe mùsùlùmí méjì àti mùsùlùmí ààrẹ àti mùsùlùmí igbákejì, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari kò mú Aṣíwájú Bọ́lá Tinubu fún igbákejì ẹ̀. Tinubu mà gbà kádàrá. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ èèyàn ló lè jẹ́rìí sí wípé lẹ́yìn Ọlọ́run, Tinubu la tún fẹ́ ló kàn láti sọ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari di ààrẹ lọ́dún 2015. Ṣé ti owó ní ká sọ ni? Ṣé ti ìpolongo ní ká sọ ni? Ṣé ti àwọn oríṣiríṣi àpilẹ̀kọ tí Tinubu ń gbé owó lẹ̀ fáwọn àgbò oníròyìn láti máa kọ láti tú orúkọ Buhari tọ́pọ̀ àwọn ará gúúsù orílẹ̀-èdè rí bí alákatakítí ẹ̀sìn àti ẹni tó gbé ẹ̀yàmẹ̀yà sórí láti tú orúkọ ẹ̀ ṣe? Nígbà tí Bọ́lá Tinubu tó ti rí i pé láti ṣe igbákejì Muhammadu Buhari kò ní rọrùn nítorí mùsùlùmí méjì làwọn méjèèjì, òun ló ṣe fa ọ̀kan lára àwọn tó bá a ṣiṣẹ́ tó jẹ́ kọmíṣánná, ìyún amòfin Yẹmí Ọ̀ṣínbàjò, ń ló máa fà á sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ Muhammadu Buhari. Bẹ́ẹ̀ làwọn méjèèjì jáwé olúborí o. Ṣùgbọ́n nígbà tó ti ń fojú hàn wípé Bọ́lá Tinubu ní ibi tó ń lọ, ó fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, ogun mà ti bẹ̀rẹ̀ sí ní dìde sí Bọ́lá Ahmed Tinubu láti nǹkan bí ọdún 2016. Níṣe ni àwọn tó súnmọ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbógun ti Bọ́lá Ahmed Tinubu. Kódà, látìgbà náà ni wọ́n ti gbá Bọ́lá Tinubu dànù sẹ́yìn nínú ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Ṣùgbọ́n kí góòlù tó di ná, kí góòlù tó di góòlù, ó mà ti la ọ̀pọ̀lọpọ̀ iná kọjá o. Bọ́lá Tinubu kò jẹ́ kí lè bà á lẹ́rù. Bọ́pọ̀ èèyàn ṣe gbà nímọ̀ràn tó pé kó fi ẹgbẹ́ òṣèlú APC tó jìṣẹ́ jìyà sílẹ̀ fún kó kúrò níbẹ̀, Bọ́lá Tinubu kò má gbà o. Bọ́lá Tinubu ní òun kò lè fi ọwọ́ ara òun wo ilé tó ń kọ́. Èyí mà ló jẹ́ kí Bọ́lá Tinubu ó dúró sínú ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú gbogbo nǹkan tí ojú ẹ̀ rí. Nígbà tí sáà kejì tí ààrẹ Muhammadu Buhari tó fẹ́ lọ fún sáà kejì tó ń súnmọ́, ìyẹn lọ́dún 2019, wọ́n mà tó fa ojú Tinubu mọ́ra. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa kẹ́ wọ́n ń gẹ̀ ẹ́. Èyí gan ló fà á tí wọ́n fi yọ alága àgbà ẹgbẹ́ òṣèlú APC tí Tinubu kò gbà tiẹ̀, ìyún olóyè John Oyegun tí Tinubu sọ di alága àgbà. Wọ́n yọ, tí wọ́n sì fi ọ̀rẹ́ tímọ́tímọ́ Bọ́lá Tinubu nídìí òṣèlú, Comrade Adam Oshiomhole, tí wọ́n fi ṣe alága ẹgbẹ́ òṣèlú APC. Gbàrà tí ààrẹ Muhammadu Buhari tó jáwé olúborí, táwọn tó ń dìtẹ̀ Bọ́lá Tinubu pàápàá nílé iṣẹ́ ààrẹ tí wọ́n ń wò pé òkìkí ẹ̀ ti ń lọ sókè jù, wọ́n sì mọ̀ pé ó níbi tó ń lọ fẹ́ di ààrẹ. Wọ́n wò pé tí àwọn bá fi Oshiomhole tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ táwọn fi sílẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC, yóò rọrùn fún un láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2022 tí ètò ìdìbò abẹ́lé bá fẹ́ wáyé. Èyí ló mà jẹ́ kí wọ́n gbógun ti Comrade Adam Oshiomhole. Bẹ́ẹ̀ ni wọ́n yọ ọ́ nítorí wọ́n fẹ̀sùn kàn pé ọmọlẹ́yìn Tinubu ni o. Ogun ńlá tó dìde sí Tinubu yìí kò mà tó jẹ́ kọ́kẹ́ ẹ̀ bàjẹ́. Ọ̀pọ̀ àwọn èèyàn tó ń wò pé kó fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, ṣùgbọ́n Bọ́lá Ahmed yarí sẹ́ẹ̀. Ó tún sọ̀rọ̀ tó máa ń sọ pé ilé tó ń wó tó ń kọ́, òun ní fọwọ́ ara òun wò, àti pé gẹ́gẹ́ bí onítẹ̀síwájú, olóṣèlú onítẹ̀síwájú, progressive politician, àwọn kì í dédé kúrò láti inú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí mi. Inú ẹgbẹ́ òṣèlú APC tó ń jíṣẹ́ jíṣà fún iná ló máa wà o. Lẹ́yìn tí wọ́n yọ Comrade Adams Oshiomhole, tí wọ́n yọ kúrò nípò, tí wọ́n fi ẹlòmíín tí wọ́n fi rọ́pò ẹ̀, inú ogun ó mà bẹ̀rẹ̀ sí tún ní dìde sí Bọ́lá Tinubu. Ṣé wọ́n ti mọ ibi tó ń lọ? Àsìkò ní Bọ́lá Tinubu bẹ̀rẹ̀ sí ní wọ̀ tó wò sí ipò ẹ̀ dúró. Èmi náà má ti sọ̀pọ̀ àwọn èèyàn di èèyàn láyè. Ó yẹ kí gbogbo àwọn ọmọ tí mo ti fà sókè, pàápàá àwọn tí mo sọ di mínísítà nínú ìjọba Buhari, àwọn tí mo sọ di igbákejì, pàápàá ọjọ́ amòfin Yẹmí Ọ̀ṣínbàjò tó ti padà di ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó yẹ kí wọ́n má lè dúró tòun, kí ó sì máa fún un ní gbogbo àwọn àdìtẹ̀ àwọn nǹkan àṣírí tó ń lọ ní iléeṣẹ́ ààrẹ. Ara àwọn tá à ń sọ yìí ni Ọ̀ṣínbàjò àti ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ṣùgbọ́n àsìkò tí Tinubu mà nílò eléyìí, Arẹ́gbẹ́ṣọlá àti Ọ̀ṣínbàjò wọ́n máa padà lẹ́yìn ẹ̀ o. Níṣe ni àwọn náà darapọ̀ mọ́ àwọn tó ń gbógun ti Bọ́lá Ahmed Tinubu. Ìgbà tó dọdún 2020, Bọ́lá Tinubu máa ja ogun ńlá, ìyẹn ogun tó kọjá sísọ, ogun tó fi lògbòlògbò, ṣùgbọ́n tí Olódùmarè jẹ́ kó borí. Ogun tí à ń wí ní ìwọ́de tó fẹ́ lágbára jù nínú ìtàn orílẹ̀-èdè lẹ́yìn ìwọ́de June 12 ọdún 1993. Ogun tí à ń wí yìí ó ní ìwọ́de EndSARS tó wáyé ní ìpínlẹ̀ Èkó, níbi tí àwọn ọ̀dọ́ tí wọ́n ti fi ẹ̀hónú hàn ńlá ní ìlú Èkó, pàápàá lágbègbè Lekki Toll Gate ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn ìwọ́de náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kan máa fi ẹ̀sùn oríṣìí méjì kan Tinubu. Ibẹ̀ gan lọ̀pọ̀ yẹn fi mọ̀ pé àkàdá ẹ̀dá ni bàbá náà. Báwọn kan ṣe ń sọ pé Tinubu ló wà lẹ́yìn ìwọ́de náà láti dájú ààrẹ Muhammadu Buhari, láti dojú ìjọba ẹ̀ bolẹ̀, ní làwọn kan sọ pé Tinubu òun gan-an ni wọ́n ṣe ìwọ́de fún iná fún láti fi bà lórúkọ jẹ́. Àti ẹ̀gbọ́n pé ọ̀kan pàtàkì lára àwọn gómìnà ilẹ̀ Yorùbá tá a forúkọ bò láṣìírí ńgbà náà, ó mú ẹjọ́ Bọ́lá Tinubu lọ ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari, ipò òun ló wà lẹ́yìn ìwọ́de EndSARS. Ṣùgbọ́n Bọ́lá Tinubu tán ló wà lẹ́yìn ìwọ́de EndSARS. Nígbà tí ìwọ́de náà dàrú ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, nígbà tí wọ́n ní wọ́n fi ẹ̀mí àwọn ọ̀dọ́ ṣòfò, níṣẹ́ ló mà tó jẹ́ pé Bọ́lá Tinubu tí wọ́n lòun ló wà lẹ́yìn ìwọ́de, àwọn dúkìá ẹ̀ iná máa ń bàjẹ́ káàkiri. Díẹ̀ ló kù kí wọ́n dáná sun ilé aṣíwájú Bọ́lá Tinubu tó wà ní agbègbè Bourdillon nípínlẹ̀ Èkó. Kódà ìròyìn tá a fìdí ẹ̀ múlẹ̀ sọ pé nígbà tí ogun náà le, tí wọ́n pe Bọ́lá Tinubu pé wọ́n máa fẹ́ dáná sun ilé ẹ̀, wọ́n ní Tinubu sọ gbólóhùn kan lọ́dún náà èyí tó fẹ́ gbomijé lójú èèyàn. Wọ́n ní Bọ́lá Tinubu ní tó bá ti fẹ́ dáná sun ilé ọ̀hún, kákàjọ́ ká sọ fún gbogbo àwọn tó bá wà nílé kí wọ́n jáde, kí wọ́n sì jẹ́ kí wọ́n dáná sun ilé náà ráúráú, nítorí pé ilé náà kọ́ ló kọ́ Bọ́lá Tinubu, Bọ́lá Tinubu ló kọ́lé náà. Bàbá dáná sun, òun yóò tún kó ọ́ èmi. Báyìí ni Bọ́lá Tinubu náà máa fẹ̀sùn méjì kan. Wọ́n fẹ̀sùn kàn pé òun ló wà lára àwọn tó pa àwọn ọ̀dọ́ tán ni wọ́n pa ní Lekki Toll Gate. Àwọn àmì tó fẹ̀sùn kàn pé òun ló wà lẹ́yìn ìwọ́de náà láti dojú ìjọba ààrẹ Muhammadu Buhari. Ẹ gbọ́, èwo ni kéèyàn wá gbàgbọ́? Láti bẹ̀ ìní ogun mà ti bìdé sí Bọ́lá Tinubu. Wọ́n rò wípé yóò bẹ̀rù, ṣùgbọ́n àṣẹ akọ igi kì í ṣojo kì í ṣoje. Lọ́dún 2021, lásìkò tí ọ̀pọ̀ èèyàn kò tíì jáde, tí awuyewuye ti ń lọ pé Bọ́lá Tinubu fẹ́ ṣe ààrẹ, yóò ṣàárẹ̀, kò ní ṣàárẹ̀, yóò ṣàárẹ̀ o, kò ní ṣàárẹ̀, Bọ́lá Tinubu ló máa kọ́kọ́ kéde lẹ́yìn tó lọ bá ààrẹ Muhammadu Buhari ṣèpàdé lóṣù kínní ọdún 2021. Ìgbà tó bá ààrẹ Muhammadu Buhari ṣèpàdé, ó kéde pé òun fẹ́ du ipò ààrẹ orílẹ̀-èdè yìí. Níṣe ni ariwo ńlá sọ lágbo òṣèlú Nàìjíríà, táwọn olóṣèlú bẹ̀rẹ̀ sí ní forí lágbárí. Ṣe ẹja ńlá ní Tinubu tó bá dún bí ìgbà tí kìnìún ló làjù ó dúnnú igbó ni o. Ariwo ńlá sọ, àwọn èèyàn bẹ̀rẹ̀, àwọn olóṣèlú bẹ̀rẹ̀ sí ní máa sáré. Wọ́n wò pé àwọn ti wò pé kò ní lè jáde dìbò tẹ́lẹ̀, nítorí pé wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan bà á lórúkọ jẹ́, pàápàá ìwọ́de EndSARS. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní ó ti dàgbà jù, ilé rẹ̀ ò dára, àti pé ọmọdé kan nú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó fà sílẹ̀. Tinubu mà sọ̀rọ̀ nígbà tí ó kéde pé òun fẹ́ díje du ipò ààrẹ lọ́dún 2021. Àwọn oníròyìn bíi làbújá, wọ́n ní afọbajẹ làwọn mọ̀ sí, ṣé a ti ṣàlàyé bó ṣe máa ń ran àwọn èèyàn lọ́wọ́ láti dé èèyàn láyè. Wọ́n ní ìjẹ́ afọbajẹ ṣó máa wá ń di ọba bí? Tinubu mà rẹ́rìn, ó fèsì ńgbà náà, ó ní ní ọ̀rọ̀ tòun o, afọbajẹ tòun ó máa padà di ọba ní orílẹ̀-èdè yìí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ogun máa bẹ̀rẹ̀ sí ní tó dìde sí Bọ́lá Ahmed Tinubu. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi ọgbọ́n láti má jẹ́ kó kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó wáyé ní ọdún 2022. Oríṣiríṣi ọgbọ́n, oríṣiríṣi àyímọ̀kè ni wọ́n bẹ̀rẹ̀ lórí Bọ́lá Ahmed Tinubu. Ìgbà kan wà láwọn tó tiẹ̀ súnmọ́ Buhari, ìyẹn àwọn kábà, wọ́n lọ bá wọ́n gbìyànjú láti fa ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ọ̀mọ̀wé Goodluck Jonathan, padà sínú ẹgbẹ́ òṣèlú APC láti wá gba tíkẹ́ẹ̀tì lórí èròǹgbà pé wọn ò ṣáà gbọ́dọ̀ jẹ́ kí Tinubu kó di ààrẹ. Tinubu kò kú sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní máa káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà láti rí i pé Èròǹgbà ẹ̀ láti di ààrẹ orílẹ̀-èdè yìí ó wá sí ìmúṣẹ. Nínú wàhálà yìí ìní àwọn tí kò gba ti Bọ́lá Tinubu, ńgbà tí àwọn tó gba tiẹ̀, àwọn ọmọ tó sọ dèèyàn tó ti padà lẹ́yìn ẹ̀ tó ti dalẹ̀, ń làwọn míì má dìde. Lára àwọn tó dìde ìní àwọn láti ilẹ̀ Haúsá, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima tó di igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí, ó má dìde tán, ó dùn àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lásìkò tí wàhálà náà ń lọ o. Èyí nìkan kọ́, Gómìnà Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano, òun náà má dìde. Ó dìde pé ojú kò gbọdọ̀ ti Bọ́lá Tinubu. Ṣé àwọn àgbà Yorùbá ti ní kàkà kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná yóò ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Gómìnà ìpínlẹ̀ Katsina tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari náà ti wá, èèyàn Gómìnà Aminu Masari, òun náà dìde, òun náà ṣàtìlẹ́yìn pẹ̀lú àwọn míì. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ yóò wáyé padà, tí ìmọ́lẹ̀ ń tàn sí ọ̀nà Bọ́lá Ahmed Tinubu, ìní ọ̀kan pàtàkì lára àwọn ọ̀tá ẹ̀ tí kò gba tiẹ̀ tó kórìíra ẹ̀, ìyẹn gómìnà ìpínlẹ̀ Kaduna nígbà náà, Gómìnà Nasir El-Rufai, ń ló máa parí ìjà pẹ̀lú Bọ́lá Tinubu, tó sì di ọ̀rẹ́ nínú oṣù kẹta ọdún 2022 tó kọjá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ọjọ́ 29 oṣù kẹta gbogbo ọdún tá a ti ṣàlàyé níbẹ̀rẹ̀ ìtàn Bọ́lá Tinubu yìí, ìní Bọ́lá Tinubu ni ló máa ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Ṣùgbọ́n nítọdún náà tí Bọ́lá Tinubu ti fi wípé gbogbo àwọn èèyàn ńláńlá láti pàdé ní ìlú Èkó tó ti fẹ́ ṣe é, níṣe ni ariwo máa ṣẹlẹ̀. Wọ́n ní àwọn afẹ̀míṣòfò wọ́n kọlu ọkọ̀ ojú irin rélùwé tó ń lọ láti Àbújá sí ìlú Kaduna. Bẹ́ẹ̀ ni wọ́n jí àwọn èèyàn gbé tí wọ́n sì fọ̀pọ̀ ẹ̀mí ṣòfò. Gbàrà tí ayẹyẹ Bọ́lá Tinubu bẹ̀rẹ̀ tí ìròyìn yìí jáde, Bọ́lá Tinubu máa fagilé ayẹyẹ yìí, ayẹyẹ táwọn èèyàn ńláńlá tí wọ́n ti péjọ, tó sì kúrò níbẹ̀ tó gba ìlú Kaduna lọ láti bá wọn kẹ́dùn. Gbàrà tí Bọ́lá Ahmed Tinubu tó dé ìlú Kaduna, omijé fẹ́ bọ́ lójú Nasiru El-Rufai tó jẹ́ ọ̀tá ẹ̀ nídìí òṣèlú. Ọjọ́ iná mà ní Nasiru El-Rufai ó mà padà lẹ́yìn àwọn ọ̀tá Tinubu, ó darapọ̀ mọ́ Tinubu. Ìgbésẹ̀ ńlá tí Tinubu gbé lọ́jọ́ yìí ló mà yí eré padà tó sì sọ Bọ́lá Tinubu di ààrẹ El-Rufai. Ṣé El-Rufai kúkú gbajúmọ̀ nílẹ̀ Haúsá àti láàrin àwọn gómìnà ẹgbẹ́ ẹ̀? Bí ọ̀kan lára àwọn ọ̀tá Bọ́lá Tinubu bó ṣe darapọ̀ mọ́ àwọn tó ń ṣiṣẹ́ fún rèé o láti jẹ́ kó rí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC gbà. Kó tó máa dìgbà náà, oríṣiríṣi ẹ̀sùn náà máa tó fẹ́ gbé sí Bọ́lá Tinubu tí wọn kò fẹ́ kó kópa nínú ètò ìdìbò abẹ́lé náà. Ṣùgbọ́n Bọ́lá Tinubu ó padà máa kópa nínú ètò ìdìbò náà. Nígbà tí ètò ìdìbò náà máa tún súnmọ́lé, ogun míì máa tún dìde sí Bọ́lá Ahmed Tinubu. Níṣe ìní àwọn kan tó béèrè pé ọmọ Haúsá ìní kí wọ́n gbé kalẹ̀, nítorí pé ẹgbẹ́ òṣèlú alátakò People's Democratic Party, Alhaji Atiku Abubakar tó jẹ́ Haúsá iná fẹ́ gbé kalẹ̀. Nígbà tó sì jẹ́ pé Haúsá ni ló máa ń sọ ibi tí ètò ìdìbò yóò lọ, nítorí àwọn ló ń dìbò jù, wọ́n ní kí APC náà mú ọmọ ẹgbẹ́ òṣèlú Haúsá. Àwọn gómìnà APC tí El-Rufai wà láàrin wọn, wọ́n máa yarí, wọ́n ní àwọn kò gbà. Nígbà tí Haúsá ti ṣèjọba ọdún 8, ó lẹ́tọ̀ọ́ kọ́mọ gúúsù kò náà ṣe ìjọba fún ọdún 8 míì. Àsìkò yìí ni Bọ́lá Tinubu ni ló máa fìbínú sọ̀rọ̀ ní ìlú Abẹ́òkúta lásìkò tí ètò ìdìbò abẹ́lé náà ń bọ̀, tó sọ̀rọ̀ sí Buhari lórí pé bó ṣe ṣe kínní tó lulẹ̀, ó ṣe kejì ó lulẹ̀, ó ṣe kẹta ó lulẹ̀. Ó ní Buhari ń sọkún lórí tẹlifíṣàn, òun ló ràn án lọ́wọ́ láti di ààrẹ, ṣùgbọ́n lásìkò tó ń nílò ẹ̀, wọ́n fẹ́ padà lẹ́yìn òun. Àwọn ogun tó ń dìde sí Bọ́lá Tinubu yìí ló jẹ́ kó fi gbé pátá ní ìlú Abẹ́òkúta, tó sì dàbí pé ọ̀rọ̀ tó sọ ń lu Abẹ́òkúta ó tún padà ràn án lọ́wọ́, nítorí pé níṣe ni àárín àwọn ọ̀tá Tinubu mì jìgìjìgì. Àti sọ pé bí Tinubu bá sọ̀rọ̀ nídìí òṣèlú, gbogbo Nàìjíríà ló máa ń mì tìtì láì tí ì di ààrẹ o. Ìgbà tó yá, alága ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nitọ̀ Abdullahi Adamu, ó mà tún kéde. Ó ní ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin Àbújá nígbà náà, ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà, Sẹ́nitọ̀ Ahmad Lawan, ìní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fòǹtẹ̀lù láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ APC àti láti ṣojú APC nínú ètò ìdìbò ọdún yìí. Ṣùgbọ́n o, wàhálà ṣẹlẹ̀ lásìkò tí Àdàmú tó kéde. Níṣẹ́ làwọn gómìnà APC ilẹ̀ Haúsá yarí o, táwọn ọmọlẹ́yìn Tinubu náà sì yarí. Nígbà tí ètò ìdìbò abẹ́lé náà súnmọ́lé, níṣẹ́ ni àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá, èyí tí olóyè Bísí Àkàndé àti olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà pẹ̀lú àwọn míì, olóyè Pius Akínyẹ̀lú rẹ̀ ti ìpínlẹ̀ Ondo tí wọ́n ṣe síwájú, wọn kò gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, pàápàá àwọn tó ń fìfẹ́ hàn láti du ipò ààrẹ orílẹ̀-èdè yìí.
Àwọn bíi Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, wọ́n ní kán jọ̀wọ́, kán juwọ́ sílẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kán rí pọ́n fìmọ̀ ṣọ̀kan ilẹ̀ Yorùbá ló gba tíkẹ́, ló gba ààrẹ orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n o, bó tilẹ̀ jẹ́ pé Amósùn àti Fáyẹmí tí Tinubu sọ di gómìnà àti èèyàn láyé, wọ́n padà juwọ́lẹ̀. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò kò padà juwọ́ sílẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ ìdìbò náà, ẹ̀sín àti àbùkù ńlá ìní Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò kan, nítorí pé kò ṣe ipò kíní tí ọ̀pọ̀ èèyàn rò pé yóò ṣe gẹ́gẹ́ bí igbákejì ààrẹ. Kódà kò tún rí ipò kejì mú, ipò kẹta lọ́hùn-lọ́hùn lẹ́yìn Bọ́lá Tinubu àti Rotimi Amaechi ìní Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò mú. Látìgbà náà ló sì dàbí pé Yẹmí Ọ̀ṣínbàjò ti máa ń tán pè lóṣèlú àtàyé, àti pé díẹ̀ kan bàbá fi jọ ọmọ lọ́ndì òṣèlú. Ṣèbí bí eléyìí ṣe ṣẹlẹ̀ tí Tinubu ti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC, ọ̀pọ̀ èèyàn rò pé ogun yóò ti tán, nítorí olùdíje ẹgbẹ́ tó ń ṣàkóso Nàìjíríà òun ni Bọ́lá Tinubu ti di, tó sì jẹ́ pé ìrọ̀rùn ìní ó yẹ kó bá dé fún un. Ṣùgbọ́n o, àṣogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu ni o. Gbàrà tí Bọ́lá Ahmed Tinubu tó bẹ̀rẹ̀ tó gba tíkẹ́ẹ̀tì ààrẹ, ìdọ̀rọ̀ ẹni tí yóò mú fún igbákejì ẹ̀ ló tún dá wuyewuye o. Nígbà tó yá, Bọ́lá Ahmed Tinubu ó mà kéde Sẹ́nitọ̀ Kashim Shettima tó jẹ́ mùsùlùmí láti ìpínlẹ̀ Borno, ó mà kéde gẹ́gẹ́ bí igbákejì ẹ̀. Níṣẹ́ láriwo ńlá sọ. Àwọn kan kọ́kọ́ takò nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀, kódà àwọn míì tó súnmọ́ Bọ́lá Tinubu tímọ́tímọ́ wọ́n fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ fún nítorí ọ̀rọ̀ yìí. Pàápàá akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè tẹ́lẹ̀, Secretary to the Government of the Federation, Ọ̀gbẹ́ni Babachir Lawal, wọ́n fi ẹgbẹ́ sílẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè di tẹlẹ́sìn mùsùlùmí ni Tinubu fi mú mùsùlùmí gẹ́gẹ́ bíi tiẹ̀, gẹ́gẹ́ bíi igbákejì. Ogun yìí ni Tinubu máa jà táwọn adarí ẹ̀sìn Kìrìsìtẹ́nì kan lórílẹ̀-èdè yìí táwọn náà fi bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ àti ìgbógun àtàwọn àsọtẹ́lẹ̀ òdì pé lójú ayé àwọn nǹkan ní Bọ́lá Tinubu yóò ṣe di ààrẹ orílẹ̀-èdè yìí o. Ogun náà le títí, ṣùgbọ́n Bọ́lá Tinubu ń ṣiṣẹ́ tiẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Bó ṣe ń rọ́mọdé ìlú ń ràgbà, bó ṣe ń wọlé ọkùnrin ló ń wọlé obìnrin láti bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn wọn. Lápá òkè ọ̀yà, lápá gúúsù, kò sí olùdíje náà tó rìn tó Bọ́lá Tinubu. Tọ̀sán tòru ló fi ń ṣiṣẹ́ takuntakun láti mú èròǹgbà ẹ̀ ṣẹ o. Àsìkò tí ètò ìdìbò máa ń súnmọ́lé, ogun ńlá mà dìde sí Bọ́lá Tinubu láti ibi tó ti yẹ kó rí ìrànlọ́wọ́ ńlá gbà ju èèyàn láti iléeṣẹ́ ààrẹ tó gbé wọlé lọ́dún 2015, ìyẹn ààrẹ Muhammadu Buhari tó jẹ́ olórí iléeṣẹ́ ààrẹ o. Níṣe ni ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò máa kéde nípasẹ̀ Buhari ọ̀gá ẹ̀ pé òun kò ní lè kópa níbi ètò ìdìbò ìpolongo Bọ́lá Ahmed Tinubu, nítorí pé òun fẹ́ mójútó iṣẹ́ ìjọba, àti wípé kí Buhari ọ̀gá òun, òun ni kó máa kópa nínú ìpolongo ìbò Tinubu. Ariwo ńlá kọ́kọ́ sọ, wọ́n wò pé lásìkò tí ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò àti ààrẹ Muhammadu Buhari fẹ́ ṣe sáà kejì lọ́dún 2019, tíṣẹ́ ìjọba pọ̀ ńlẹ̀, àwọn méjèèjì náà jọ ń káàkiri tán polongo nígbà tíjọba ń wá kú oṣù péréte. Ìní tí Ọ̀ṣínbàjò lòun fẹ́ mójútó iṣẹ́ ìjọba tó lòun ò lè polongo fún Bọ́lá Tinubu. Èyí nìkan kọ́, Arẹ́gbẹ́ṣọlá náà, òun náà kò jáde polongo bò fún Bọ́lá Ahmed Tinubu. Kódà òun tún fọgbọ́n sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu kí ètò ìdìbò náà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé Tinubu ti sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn, àwọn sì ti gbàdúrà pé ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn, dandan ni káwọn já bọ̀ o. Èyí tó wá tún lágbára jù ẹni tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Bí ètò ìdìbò náà ṣe ń súnmọ́lé tí wọ́n ti sọ Buhari di alága ìgbìmọ̀ polongo Tinubu, ìyẹn ni tí yóò ṣíwájú ìgbìmọ̀ polongo Tinubu, Buhari má kọ̀kọ̀ jáde polongo bò fún Tinubu o. Nígbà tó yá, Buhari padà kéde, ó nínú ìjọba ìpínlẹ̀, inú ìpínlẹ̀ 36, 36 states tó wà ní Nàìjíríà, 10 péré lòun ti lè polongo bò fún Tinubu o. Kódà nínú 10 náà, Buhari tún padà pa ayọ̀ kan tàbí méjì jẹ. Tinubu kò jẹ́ kí lè bàjẹ́, kò jẹ́ kó bà nínú jẹ́. Gbogbo ibi tó fọkàn sí tó rò wípé àánú yóò ti jáde nínú iṣẹ́ ààrẹ, ìní ogun àtakò máa ti ń wá o. Ètò wa lágbára jù ìní bí iléeṣẹ́ ààrẹ bó ṣe gbé àwọn ètò burúkú kan tó gbé kalẹ̀ láti fi ayé ní àwọn aráàlú lára kí wọ́n bá dìbò fún ẹgbẹ́ òṣèlú APC tí Tinubu ń ṣojú fún. Níṣe mà ní iléeṣẹ́ ààrẹ náà kọ́kọ́ bẹ̀rẹ̀ wọn gógó epo tí wọ́n kó epo ńlẹ̀ lásìkò tí ètò ìdìbò kù ọ̀sẹ̀ péréte, tí ìnira wá bá àwọn èèyàn, táwọn èèyàn ń ṣépè fún ẹgbẹ́ òṣèlú APC. Ṣé nǹkan táwọn Alágbára iléeṣẹ́ ààrẹ, àwọn kàbá tó ń wá náà ni pípé kí agbe ayé kan kórìíra ẹgbẹ́ òṣèlú APC, kí wọ́n bá dìbò fún ẹgbẹ́ òṣèlú APC nítorí Bọ́lá Tinubu o. Èyí tó wá jẹ́ pàpàǹbarì ẹ̀ tó lágbára jù, ó ní owó tuntun tí ìjọba Buhari kó jáde, tí wọ́n kó àwọn owó tuntun jáde, èyí tó dá àwọn gógó owó sílẹ̀, náírà scarcity, láti ìparí oṣù kínní ọdún 2023 tá a wáyé. Èròǹgbà wọn ni pé bí àwọn èèyàn kò bá rí owó wọn gbà tí ìnira pọ̀, àwọn èèyàn yóò máa ṣépè fún ẹgbẹ́ òṣèlú APC, wọn sì ní dìbò fún olùdíje wọn tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu. Èròǹgbà àwọn tó mú ìmọ̀ràn wá ni pé ilẹ̀ Haúsá ni ọ̀rọ̀ náà yóò ti lágbára jù, nítorí pé báǹkì tó wà nílẹ̀ Haúsá kò pọ̀. Nígbà tí báǹkì ò dẹ̀ pọ̀, èyí yóò fìyà jẹ àwọn èèyàn débi pé wọn kò ní tiẹ̀ dìbò rárá fún Bọ́lá Tinubu. Èyí ni wọ́n rò pé yóò ṣiṣẹ́ fún Alhaji Atiku Abubakar àti ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú bó tún ṣe jẹ́ Haúsá, tí wọ́n sì rò pé pẹ̀lú eléyìí kò sọ́nà tí Bọ́lá Tinubu yóò fi mórí bọ́. Ṣọlọ́run kúkú wà lórí ìtẹ́, ọba ṣe yóò wù ní ọ̀nà tí yóò sì gbà kó máa fi yẹn ẹnìkankan. Kàyéfì máa ló máa jẹ́ nígbà tí èdìdí tá a lè sọ pé èdìdí Alhaji Atiku Abubakar tó lọ kéde pé òun ṣàtìlẹ́yìn fún àwọn gógó owó náà. Àsìkò tí Abubakar Atiku tó ṣàtìlẹ́yìn fún àwọn gógó owó náà, Tinubu mà tún gba ìlú Abẹ́òkúta lọ ní ìpínlẹ̀ Ògùn láti polongo. Ó tún ju bọ́ǹbù ọ̀rọ̀ sílẹ̀, ó sọ pé nítorí òun ni wọ́n ṣe kó àtìpó ńlẹ̀. Ọ̀rọ̀ tí Bọ́lá Tinubu sọ máa tún yí nǹkan padà. Ńṣe lọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀, pàápàá àwọn gómìnà ilẹ̀ Haúsá, gbà á lẹ́nu ẹ̀. Àwọn bíi Ganduje, Masari, El-Rufai iná bẹ̀rẹ̀ sí ní gba ọ̀rọ̀ lẹ́nu Tinubu, tó sì di pé ọ̀rọ̀ ìlú dẹ́ káwọn aráàlú kan padà rí Tinubu bíi olùgbàlà wọn. Ogun kékeré kọ́ làwọn gómìnà tó ṣàtìlẹ́yìn fún Tinubu lápá alẹ̀ yìí àtàpá akíọ̀yà nọ́mbà ìjọba Buhari jà láti kó aráàlú síta. Èròǹgbà wọn ni pé bí Tinubu ò bá rówó ná, wọ́n gbàgbọ́ pé agbára ẹ̀ ní láti fowó ràbò. Tí ò bá rówó ná, tí ìnira mọ́ àwọn aráàlú, kò sí bó ṣe fẹ́ jáde tó ṣe fẹ́ di ààrẹ orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ètò ìdìbò máa wáyé, owó tí wọ́n fẹ́ kí Tinubu ná kò máa ná. Àwọn èèyàn máa dìbò fún Tinubu, ó wọlé ní ilẹ̀ Haúsá, ó tún wọlé ní ilẹ̀ Yorùbá. Àbẹ́ ìwà rí i pé ọba Olódùmarè má tóbi lọ́ba o. Lẹ́yìn ìgbà tí Bọ́lá Tinubu tún jáwé olúborí, ṣe bó yẹ kọ́kàn balẹ̀ kó wò pé ìjà dópin, ogun sì tán. Ṣùgbọ́n o, àṣogun tún ṣe bẹ̀rẹ̀ fún Bọ́lá Tinubu ni. Lẹ́yìn ìgbà tó jáwé olúborí, wọ́n mà tún bẹ̀rẹ̀, wọ́n tún ní wọn ò ní jẹ́ kí Buhari gbèjọba fún un, àti pé ìjọba fìdí ẹ̀ ni wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀. Àá àti àgbọ̀ ọ̀rọ̀ náà lágbára débi pé oríṣiríṣi àsọtẹ́lẹ̀ làwọn alásọtẹ́lẹ̀ ń sọ wípé ayẹyẹ ìgbéjọba sílẹ̀ tó yẹ kó wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, May 29, 2023, kò ní wáyé o. Wàhálà náà lé débi pé kò sẹ́ni tó mọ ibi tá à ń lọ, tó sì wò pé ìjọba fìdíhẹ ni wọ́n fẹ́ gbé kalẹ̀ bíi tọdún 1993. Ṣùgbọ́n o, Bọ́lá Ahmed Tinubu ó padà di afọbajẹ́, padà dọ́ba o lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, nítorí kì í ṣe pé ààrẹ Muhammadu Buhari gbéjọba sílẹ̀ nìkan fún un, ó gbéjọba sílẹ̀ fún un. Tinubu gbàjọba, bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ àkóso Nàìjíríà, táwọn nǹkan rere dẹ̀ sì ti ń ṣẹlẹ̀, tí ó ti ń fojú hàn yìí pé Bọ́lá Tinubu gan-an ní olùgbàlà tí Ọlọ́run rán sí Nàìjíríà lásìkò yìí o. Ìtàn ìgbésí ayé Bọ́lá Tinubu pẹ̀lú gbogbo ogun tó jà ìlàmúwálérè fẹ́ yìí o, láti iléeṣẹ́ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó jágbẹnusọ ọmọ káàárọ̀ òjìlè àti tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Nọ́mbà fóònù wa ní 08052009427, 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ òjìrè.